Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tó máa ń sọ pé kíyàn búra. Tí èèyàn bá sọ fún wọn pé òun ò ṣe nǹkan kan, especially àwọn ọkùnrin, wọ́n á ní kóbìnrin búra. But tí ọkùnrin bá ṣe àṣemáṣe, obìnrin ò kì í sábà sọ pé kó búra. Ọkùnrin náà ló máa sọ pé ẹ o máa lọ búra níwájú òrìṣà ilé wa kan báyìí. Ẹlòmíì tí ọkọ ẹ̀ bá ṣaláìsí, àwọn ẹbí á ní òun ló pa ẹ, kó wá lọ búra. Ẹ jọ̀ọ́, má yẹ ká tanra wa. Ìgbójú dúdú sì ni gbogbo yẹn. Lẹ́gbẹ̀ẹ́ kan tí èèyàn believe nínú ẹ̀, ó sì lè búra o, but personally to me, èèyàn ò ní ìdẹ̀ láti búra. Tí wọ́n bá ti lè sọ fún yàn pé mi ṣe nǹkan báyìí, it's left for them kó believe ẹ̀ or kó má believe ẹ̀. Bí wọ́n ẹlòmíì pàápàá, wọ́n máa ń búra èké. Wọ́n ti lè lọ gbàbẹ́ tẹ́lẹ̀ lọ́wọ́ ẹni tó fẹ́ lọ búra fún, especially àwọn ọ̀rẹ́ méjì gbà mí á lọ búra. Ẹlòmíì àti lọ sọ fún ẹ pé ìbúra rọ́ ni kó bú fáwọn. So to me, I don't believe in it. Tó bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi pé, "Ah, lágbájá o, ṣo ṣe nǹkan báyìí?" I will look you in your eyes, I will tell you I didn't do it. Tí n bá ṣe, màá sọ fún ẹ pé mo ṣe. Tó yẹ pé mi mo jẹ̀bi, I will tell you I'm sorry, but I'm not going to swear an oath for anything. I'm not going to. O bá ní o gbọ́ nǹkan báyìí nípa mi, kọ́kọ́ mi ní òun gbọ́ báyìí fún nípa mi, ẹ mo wọ́n ní mò ń fẹ́ lágbájá, mò ń fẹ́ tàmẹ̀dù, mò ń fẹ́ bàbá kinní kan, mi ti gbàgbé Yorùbá yẹn. Tí bá ti lè wò ẹ́ lójú tí mo ní mi ṣe, it's left for you láti believe bóyá mo ṣe mi ṣe. I'm not going to swear an oath. The only thing tí mo lè ṣe ni pé I've done it before. I did with a Bible. Mo dẹ̀ sọ fún onítọ̀hún yẹn pé this is my last time that I'm going to swear with any Bible. If I tell you pé mi ṣe nǹkan kan tó ṣe believe pé o ṣe, you can run with it. I trust you, you're supposed to trust me. I'm not perfect. I'm not saying I'm perfect. Nobody is perfect among us. But tí n bá wù ẹ́ lójú, tí n bá ní mi sọ nǹkan báyìí, mi ṣe nǹkan báyìí, you either believe me or you don't believe me ni. But I'm not going to swear an oath láti jẹ́ kọ́kàn ẹ balẹ̀, because tọkọ mi tí bá gbọ́ wọn nípa ọkọ mi, tí bá béèrè lọ́wọ́ ẹ̀, tó bá lóun ò ṣe, kò ṣe náà nìyẹn. I'm not going to tell him to swear anything. Fún kíni? Ilé ayé yóò le tó tó yẹn. Ilé ayé yóò le tó tó yẹn. I'm not going to ask him, "Ẹ búra." No, no, no. Tó bá ti wò mí lójú, Yọmí, mi ṣe, that's it. Tọ́rẹ́ mi bá béèrè nǹkan lọ́wọ́ mi, "Ayọ̀mí, ṣé mo ṣe?" Mi ṣe, that's it. Àmọ́ ṣé o, ó kù díẹ̀ káàtó, má bínú, I will do that. Mi ní ego tó yẹ pé tí wọ́n tí n bá ṣẹ̀yàn, mi lè sọ sorry. No, I will say sorry to you. The only thing ni pé I will try not to hurt somebody, because even saying sorry kò lè erase nǹkan tí mo ṣe fónítọ̀hún. That's my philosophy. Tí n bá purọ́ mọ́ ẹ́ ń sìn, kò gbọ́ pé mo purọ́ mọ́ ẹ, kí wọ́n admit pé mo purọ́ mọ́ ẹ, kí wọ́n á ní má bínú, will you trust me again? It's going to be hard for that person to trust me. Bẹ́ẹ̀ mi ṣe believe ní ẹ nísìn. I will try my best not to hurt anybody, but I'm not perfect. Yóò sì máa hurt èèyàn. That's why mo máa wo nǹkan tí mo fẹ́ sọ, àwọn tí mo fẹ́ sọ fún, ìgbà tí mo fẹ́ sọ. Then tí bá ń sọ̀rọ̀ nígbà míì, I always put it in my head pé somebody is listening. Then lọ́kàn mi, nǹkan tí mo fẹ́ ṣe yìí, nǹkan tí mo fẹ́ sọ yìí, tó bá pè mí pé kí n wá sọ, will I be able to say pé mo sọ báyìí, mo ṣe báyìí? I'm not going to be sneaky about doing anything. I'm too old for that. I rather be by myself, not talking to anybody. So wọn ò ní sọ pé mo wọ́n sọ pé ó sọ pé no. I have few people that I still talk to, that I feel comfortable in talking to. Nǹkan tí kò ní haunt me, I will talk to them about it. Mi ní fẹnu bá tìyàn jẹ́, torí mi fẹ́ kọ́ lọ́n bá tèmi jẹ́. But I'm not going to swear an oath for anybody, including my parents. I don't have a dad anymore more. I still have a mom. I'm not going to. Tí ìyá mi bá béèrè lọ́wọ́ mi pé, "Ah, ọkọ mi, mo gbọ́ nípa báyìí," tí bá ní mi ṣe, it's left for her to say Ó ṣe or believe pé ó ṣe àbí mi ṣe. No, I'm not going to swear an oath, and I'm not going to tell anybody to swear an oath for me. Ilé ayé yóò lè tó tó yẹn. Ilé ayé yóò lè tó tó yẹn. I can do without you. Tí má tiẹ̀ gbọ́ nǹkan kan or kò ṣe nǹkan kan lójú mi tó hurt me, I can keep my distance. Not that I hate you. I will never hate anybody. I will never wish bad on anybody. I'm not going to judge anybody because mi fẹ́ k'Ọlọ́run judge me. But upon everything, I will never swear an oath for anybody. Who are you? You are not my God. Ọlọ́run ní mú gbogbo wa, but torí ẹ̀ ní gbogbo táwa máa ṣe, ẹ jẹ́ ká ṣe nǹkan tó yẹ pé tá a bá ṣe lójú wọn, á ṣe lẹ́yìn wọn. Because a lot of people, they will do good in front of you, behind you they will stab you, and they will be asking you why you are bleeding. No, I'm not going to do that because mi fẹ́ kí Ọlọ́run kó fìyà jẹ mí, because àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó yẹ pé kò dáa ká máa ṣe. But I will never swear an oath for anybody. You either believe it or you don't believe it. Ọlọ́run ní mú gbogbo wa, àìdẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.